Èdùmàrè jẹ́ n ráyọ̀ fi ṣayé.
Gbajúgbajà olórin tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláwálé Ọlọ́fọ̀ọ́rọ̀ tí a mọ̀ sí Ibrahim kọrin kan, Àfèédú Fọná. Ọ̀rọ̀ yẹn jẹ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí ó ní ìtumọ̀ lọ́pọ̀lọpọ̀. Bá a bá pèèyàn ní àfèédú fọná, nǹkan tó túmọ̀ sí ni tí olóyìnbó ń pè ní pathfinder and innovator, ẹni tó jẹ́ wípé bó ti lè wù kí nǹkan le tó, kò ní rí àwáwí àbí ìdí tí ò jẹ́ kó lè ṣe nǹkan. Ó kọ nínú orin náà pé àfèédú fọná bí ẹni logi ìsáná. Ẹ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ní àwa tá a bá dàgbà ní àwọn agbègbè kan, tẹ́ ẹ bá fẹ́ dá ní èédú, kò sí sáná. Ẹ wàá wá ẹni tí ó ti dá ní èédú àbí iná àrò tẹ́lẹ̀, ẹ mú oògùn náà ẹyọ kan àbí méjì, ẹ fi ara balẹ̀, ẹ fi fẹ́ iná mọ́ èédú tẹ́ ẹ ní, tí oògùn náà ẹyọ kan tẹ́ ẹ lọ mú tí ó fi wá kẹ̀, tó jẹ́ pé èédú yín yóò bẹ̀rẹ̀ sí ní tànà, yóò bẹ̀rẹ̀ sí ní mú iná wá bẹ́ẹ̀ ṣe fẹ́, bí ó tilẹ̀ jẹ́ bí kò sí ìsáná. Àfẹ̀ẹ́dúfọ̀nà jẹ́ nìkan tí ò ní rí àwáwí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ wípé bẹ́ẹ̀ bá ní wọ́n ṣe nǹkan, wọ́n á ṣáà rí nǹkan sọ tí ò jẹ́ kó ṣeé ṣe. Ṣùgbọ́n àfẹ̀ẹ́dúfọ̀nà ò ń ṣe èèyàn bẹ́ẹ̀. Bó ti lè wù kí nǹkan le tó, àfẹ̀ẹ́dúfọ̀nà yóò wá ọ̀nà ní gbogbo ọ̀nà, yóò rí nǹkan tí ẹ bá ní kó ṣe àbí nǹkan tó bá yẹ kó ṣe, yóò rí ṣe. Lónìí, má ṣe jẹ́ ẹnìkan tí máa ń wá àwáwí, ìwọ náà jẹ́ àfẹ̀ẹ́dúfọ̀nà, àfẹ̀ẹ́dúfọ̀nà tí fi èédú fọná bí ẹni lugi ìsáná. Ire ní o, ire kàbìtì kàbìtì.